Industry wa yìí gangan gangan fúnra rẹ̀ kò encourage èèyàn.
Ó dáa.
Kí ni ká ti gbọ́? A fẹ́ ṣiṣẹ́, ẹ pèèyàn síṣẹ́ pé kó wá ṣiṣẹ́. A sọ iṣẹ́ wa di èmi àti ẹ mọ́ra.
Man no man.
Man no man. O pè mí síṣẹ́, mo wá ṣiṣẹ́. Àǹtí mi, ẹgbẹ́ má bínú, ẹ wò, nǹkan tí mo ní fún yín nìyẹn. Mo gbà á gẹ́gẹ́ bíi pé a mọ́ra. O pè mí, tó bá pè mí tí n bá wà nílé náà, nǹkan tó fún mi yẹn mi ò lè rí.
Lóòótọ́.
Mo ṣí owó, mo máa rí, ó máa di 10,000, 20,000.
Lẹ́yìn bí ọjọ́ 7, bí ọjọ́ 5.
Kí la fẹ́ fi ṣe? Ọmọ mẹ́ta wà pẹ̀lú mi. Ìyẹn tó wá lọ, àárẹ̀ náà tó wá wọlé dé. Mo ní ìpèníjà fibroid ńgbà yẹn, mi ò tiẹ̀ tètè mọ̀ torí pé kò sí owó lọ́wọ́ mi. Ṣebí owó téèyàn bá ń pa tó bá pọ̀ ló máa máa tọ́jú inú ẹ̀ tó máa rí mú.
Savings.
Time gbà tí mo fẹ́ lọ ṣe surgery yẹn, kò sí ṣe ń gbá nínú account mi. Ọ̀rẹ́ mi kan tó jẹ́ journalist, ó kọ̀ wá kí mi lónìí, àkílódé, kí ló ṣe báyìí? Máa ṣe surgery, kò sówó, ẹ̀jẹ̀ dẹ̀ sì ń ya lára mi. Báwo mo yẹ fẹ́ ṣe? Ló bá ní à Àpínkẹ́, ò dẹ̀ ń wúre ẹ̀ báyìí, ó dẹ̀ jẹ́ ká tọrọ owó fún ẹ lórí Facebook. Mo ní à ayé máa búlúwẹ̀ ẹ pé à pẹ̀lú iṣẹ́ tó ń ṣe, ṣé wọn ò náwó tó ń kó jọ ni? Ó ní wò ó, better kan bú ẹ ju pé kí ọ̀tá ẹ kú wọ́n wá sọ wípé kí ló dé tí ò sọ̀rọ̀ jáde nígbà yẹn.
Kan dúró ìṣẹ́jú kan fọlọ́ síta.
Bóyá ṣe bá mi post ẹ̀ lọ́dún náà lọ́hùn nìyẹn o. Àwọn èèyàn dẹ̀ dìde, wọ́n dáwó fún mi, mo lọ ṣe surgery, ó dẹ̀ wà successful.
Alhamdulilayi.
Ọlọ́run dẹ̀ gba gbogbogbò. Àmọ́ ṣá, lẹ́yìn ìgbà yẹn, ó wá di kí n máa bẹ àwọn tó jẹ́ colleagues mi, ẹ jọ̀ọ́, ẹ pè mí síṣẹ́, ara mi ti yá, mo ti wà okay. Láwọn tí wọn ò béèrè ibi tólúwẹ̀ wà o. Àwọn ọmọ tó ń wọnú industry wá ń sìn, wọn ò ṣe é fojú di. Mò ń sọ, mo dẹ̀ fọwọ́ sọ̀yà ẹ̀, wọn ò ṣe é fojú di.
Wọ́n ṣe nununu fún.
Wọn ò ṣe é nununu fún. Torí ẹ̀ ló ṣe dàbẹ́ ń pé ó dà ń pé wọ́n ń wò wọ́n, wọ́n ń ṣe ohun tó wù wọ́n. Màámi á máa sọ nǹkan kan gbà ayé wọn, a kì í pé kọ́mọ ìbẹ ọmọ yìí máa tẹ́ kó má lọ erékìtì, ẹ̀jẹ̀ kó lọ nígbà Yorùbá débẹ̀ ń ojú rẹ̀ ń wá á rí i.
Àrí.
Ètò yìí gàlágà jù, Oyinmomo. Ètò yìí gàlágà jù, Oyinmomo. Ètò yìí mà gàlágà jù, Oyinmomo. Àgbàṣà ti ṣẹlẹ̀ wá lárugẹ, Oyinmomo. Ètò tó gbayì tó tún lárinrin, Oyinmomo. Oyinmomo, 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 Oyinmomo. Oyinmomo.
Ẹ káàbọ̀ padà sórí ètò wa, Oyinmomo náà lètò. Bí mo ṣe máa ń sọ fún yín, this is where we add honey to the spice of life. Lórí ètò lọ́sẹ̀ yìí, gẹ́gẹ́ bí mo ṣe sọ fún yín wípé àlejò wa, eléré eré àgbéléwò, kì í ṣe tíátà, ayé ti sún kúrò ní tíátà, eléré eré àgbéléwò ni wọ́n. Wọ́n sì jẹ́ èèyàn kan tó yẹ pé tá a bá ń kà ní méní méjì mẹ́ta, tá a fi máa ká tó ka 20 gan, àdárúkọ wọn torí iṣẹ́ wọn ò ṣe fọwọ́ rọ́ sẹ́yìn. Ní gbogbo ibi tí ẹ wà káàkiri jákèjádò ilẹ̀ Nàìjíríà àti lókè òkun, yálà lórí amóhùnmáwòrán ni tàbí lórí ẹ̀rọ ayélujára, ẹ jọ̀ọ́, ẹ bá mi kí Ọmọ́túndé Ògúndìmú káàbọ̀ sórí ètò Oyinmomo. Ṣé dáadáa lẹ́wà?
Dáadáa ni mo wà, ìyá mi.
Ẹ wọ́n ní orúkọ là ń pọ̀ bá aládé, kò tọ́ sí mi náà pé kí n kọ́ abọ́ mo ní láti sísí náà lẹ́yìn náà. Tàbá ní mọ́mí wọn á ní à ibo lẹ ti rí mọ́mí, àwa tá a ṣe wá ń gbòòrò.
Àmọ́ mi ni mi ò, grandma gan ni mí.
Grandma ni yín, ó tẹ̀ ti dá.
Irọ́, mi ò gbọ́dọ̀ fi bò.
Ó dá.
Orí Ọlọ́run ni.
Ó tẹ̀ ti dá bẹ́ẹ̀. So grandma wà òkè báyìí?
Bẹ́ẹ̀ ni.
Èyí ṣe sweet 16, ẹ ti kọjá ń bẹ̀.
Mo ti kọjá ń bẹ̀.
Ó dá, grandma, ẹ bá mi kọ́kọ́ kí àwọn aráalé.
Mo kí gbogbo ojú tó ń wò mí jákèjádò ilé ayé, ní gbogbo ibikíbi tẹ́ bá wà. Mo kí yín o, ẹ kú ìyálẹ̀ta, ẹ kú ojúmọ́, ẹ káàsán, ẹ káàárọ̀.
Gbogbo kíkí ilẹ̀ Yorùbá náà òun lẹ ti fi ṣọ́ọ̀kì yẹn.
Bẹ́ẹ̀ ni.
Àwọn tí bá ní kí n béèrè lọ́wọ́ yín, grandma, ó ti pẹ́ tí òjò ti ń pagún bọ̀, ọ̀pọ̀ òjò dẹ̀ ti rọ̀ tílẹ̀ ti fi mu.
Bẹ́ẹ̀ ni.
Ẹ Ọdún níyìn ẹ̀ ń ṣàìmọ̀ fọlọ́kọ. Àwọn èèyàn ti mọ story, wọ́n ti mọ̀ tán, wọ́n ti mọ bẹ́ẹ̀ ṣe bẹ̀rẹ̀, wọ́n ti mọ bọ́ ṣe kọ́ yín ní ibi tẹ́ ti kọ́ṣẹ́, ẹni tó fà yín wọ industry. Àmọ́ ẹ jẹ́ kí n kọ́kọ́ béèrè lọ́wọ́ yín, àwọn èèyàn kan sì máa ń ṣe awuyewuye pé kí ló wà láàárín àǹtí Mọ́túndé àti Àlàdé Arómirẹ́ tí wọ́n dolóògbé, olóògbé Àlàdé Arómirẹ́?
Olóògbé Ọmọọba Muideen Agboola Aládé Arómirẹ́, ọ̀gá mi ni wọ́n. Àwọn ni wọ́n kọ́ mi níṣẹ́ tíátà ní Yorùbá abínibí títí wa. Ẹ̀gbọ́n mi, ọ̀gá mi, bàbá mi, gbogbo ẹ̀ náà jẹ́ sí mi.
Tó ṣé tíátà lẹ́yìn fi bẹ̀rẹ̀, ẹ ìtàgé lẹ fi bẹ̀rẹ̀ ni, àbí ẹ wọlé nígbà tí ó ti di home video?
Ìtàgé ni mo fi bẹ̀rẹ̀.
Stage, ẹ bá wọn ṣe stage dáadáa.
Mo ṣe stage dáadáa ní 1989. 89 ni mo ti bẹ̀rẹ̀. Mo darapọ̀ pẹ̀lú àwọn ẹgbẹ́ kan tó ń pè ní Sunny Wonders Performing Group nígbà yẹn lọ́hùn. Kí Ọlọ́run foríjì ọ̀gá mi yẹn náà, àwọn náà ti fi ilẹ̀ ṣaṣọ bora. Sunny Wonder làwọn máa ń pè wọ́n. Ibẹ̀ ni mo ti kọ́kọ́ bẹ̀rẹ̀. Ìgbà yẹn tá a bẹ̀rẹ̀ sí ní ṣe, wọ́n náà ń bá kàtìkàtì káàkiri, wọ́n náà ń ṣe rádaràda torí pé àwọn ìwé literature tí àwọn ọmọ máa ń kà ní school ńgbà yẹn, òun la máa fi ń ṣe stage.
Fi ṣe drama.
A máa gbé lọ sí school, a máa lọ ṣe, a máa lọ dramatize ẹ̀ fún wọn.
Máa perform.
Nǹkan tí wọ́n ń kà nínú ìwé, a máa lọ perform ẹ̀ fún wọn lórí stage. Wọ́n máa gba àwọn owó kéékèèké, bóyá bíi 5 kọ́bọ̀ àbí 10 kọ́bọ̀ ń gbà yẹn. At the end of the day, tá a bá ṣe tán, wọ́n á fún wa láwọn change kan ká fi ra bóyá Phensic àbí paracetamol ká lò ń gbà yẹn. A ṣáà ń bá lọ, à ń bá lọ, a tún máa jó, a máa ń bá wọn ṣe ìpolówó pé a fẹ́ báyàn polówó ọjà, a máa jó lẹ́gbẹ̀ẹ́ títì. Àti jó lóṣòdì rí níbẹ̀, roundabout Òṣòdì yẹn, kó tó di pọ́n fi kọ́ bí tán fi kọ́ ń sìn, àti jó ń bẹ̀rẹ̀ dáadáa pé ká lè fi ṣe ìpolówó ọjà fún àwọn èèyàn tí wọ́n ń ta nǹkan. Ọdún 1991, no, 1992, èmi àti Tọ́pẹ́ Àlàbí, àdúgbò kan náà la jọ ń gbé ní Máfòlùkù. Ilé bàbá ẹ̀ wà lẹ́yìn ilé tèmi ń gbé lọ́dọ̀ ẹ̀gbọ́n mi, so àṣà máa ń ríra dáadáa. Tọ́pẹ́ Àlàbí ló wá pè mí gbà yẹn pé mi ì ṣe lọ sí Yorùbá theatre, máa ń lọ sí audition àwọn oní English náà ń gbà yẹn o, bọ̀ ẹ mọ̀ pé gbà yẹn, tó bá fine dáadáa, wa ò dẹ̀ fi bẹ́ẹ̀ fine dáadáa ń gbà yẹn.
Grandma, grandma, ah, it's a babe, it's a beaut.
Thank you. So wọn ò fi bẹ́ẹ̀ mú wa tá a bá lọ fún audition wọn. Èmi àti ẹ̀ náà lájọ máa ń lọ káàkiri ńgbà yẹn. So ó kàn wá sọ fún mi pé òun dẹ̀ mọ èèyàn kan òun pé ìṣègùn mo máa ń gbọ́ nípa Àlàdé mú ní àdàdà. Ó wá ní pé òun ti lọ sí ọ̀dọ̀ ẹ̀, pé orin lòun fẹ́ lọ máa kọ, kó máa kọrin sí fíìmù, pé wọ́n dẹ̀ fẹ́ tọ̀hún sọ́nà, pé bóyá tèmi bá lọ síbẹ̀, màá mọ bó ṣe ń act fíìmù lórí TV, nǹkan nǹkan. Ọjọ́ yẹn ó dẹ̀ mú mi lọ. Ọ̀gá mi ṣẹ̀dé láti UK ni, pé wọ́n dé lálẹ́ àná, àwa lọ síbẹ̀ láàárọ̀ ọjọ́ kejì. Wọ́n dẹ̀ ní, "Wà, ọmọ tó ṣe é tó dùn tó ṣe é wò ní ẹ́, tó bá bẹ̀rẹ̀ náà, ó máa wà òkè." Wọ́n dẹ̀ ní pé tó bá ti di bóyá ọjọ́ kẹta kí n máa bọ̀, pé ibi báyìí làwọn ti máa ń ṣe rehearsal, ọ̀tọ̀ náà ń gbé ńgbà yẹn. So mo dẹ̀ padà lọ, bí mo ṣe bẹ̀rẹ̀ nìyẹn.
Bẹ́ẹ̀ ṣe bẹ̀rẹ̀ nìyẹn. Nígbà tẹ́ bẹ̀rẹ̀, ṣé daddy àbí mummy wọn, ẹnì kọ̀ọ̀kan ni wọ́n lòdì sí, àbí ta ló tẹ̀ kọ́kọ́ fún yín support pé wò ṣe pé àwọn ìyá wa usually ló máa sọ pé wò má worry, màá bá bàbá bẹ́ẹ̀ sọ̀rọ̀? Èwo nu wọn ló kọ́kọ́ support, èwo ló lòdì sí?
Iṣẹ́ rí ń gbà yẹn, ìyá mi nìkan ló wà, bàbá mi ti kú tipẹ́. Anything tí wọ́n bá fẹ́ ṣe ni màmí máa ń fọwọ́ sí. Wọ́n ní tí ò bá ti jẹ́ nǹkan tó máa pa ẹ́ lára, ṣebí kò lè mókè náà ni, kò lè débi tó fẹ́ dé, kò sí wàhálà, màá lọ ń tiẹ̀. So ìyá mi lọ́wọ́ sí i, gba àwọn èèyàn bàbá mi náà like ẹ̀. Wọ́n believe pé obìnrin tó bá ń ṣe theatre àbí tó bá ń kọrin àbí tó bá ń ṣe nǹkan kan, especially àwọn tó bá ń sọ news, wọ́n ní wọn kì í tètè lọ́kọ, wọn dẹ̀ ní tètè bímọ.
Ṣé ẹ̀yin béèrè ìdí lọ́wọ́ wọn? Ṣé torí pé èèyàn ti jẹ́ popular person làwọn ṣe feel bẹ́ẹ̀, Àbí ibi táwọn náà rìn dé tán rí mọ́.
Nǹkan tó believe nìyẹn, wọ́n believe pé tóbìnrin bá ti popular jù, kò ní tètè lọ́kọ, kò dẹ̀ ní tètè bímọ.
Tó ẹ wá jẹ́ ká wo stage tẹ́yìn fi bẹ̀rẹ̀ nígbà tẹ́ ń perform. Mo mọ̀ pé ńgbà kan stage ṣe bí ẹni wáwọ́, movie tún ń gbéra. Nísìnyí a tún padà sáwọn stage plays kankan, a dẹ̀ tuntun lọ cinema. Kí ni ẹ máa sọ pé ó jẹ́ transition láàárín àwọn ọdún yìí tí àwọn stage tó fi kú, tó fi gbé fíìmù, fíìmù náà ti ń lọlẹ̀ díẹ̀díẹ̀ báyìí, àtúntún gbé skit àti ń lọ cinema?
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé ṣe rí stage, àwọn èèyàn ò mọ the importance of stage. Wọn ò really mọ̀ rárá. Ṣe rí stage yàtọ̀ sí kó máa gbé kámẹ́rà sí wa lójú, kọ́kọ́ máa sọ cut, roll, nǹkan kan.
Ẹ̀yà mo báyìí ṣe báyìí.
Stage, you will do yourself. Like tí stage bá ti yá, kò sí pé bóyá o fẹ́ ṣe mistake. Nǹkan tó fẹ́ sọ, o ti mọ̀ ọ́. Action tó dẹ̀ máa ṣe, o ti mọ̀ ọ́. Ká ní pé èèyàn fẹ́ ṣe, èèyàn ti wà in spirit, òun ni stage, kò sí mistake kankan rárá. Nísìnyí, ó dà ń pa àwọn èèyàn kankan tí ń padà lọ bẹ̀, which is good, But tí owó bá wà, because stage máa ń jẹ owó gan.
Bẹ́ẹ̀ni, stage plays náà ti ń padà.
Stage máa ń jẹ owó gidi gan, torí gbogbo àwọn nǹkan tí wọ́n máa lò, wọ́n máa build àwọn nǹkan tó fẹ́ ṣe, gbogbo lighting, nǹkan kan láti mú pé kó rinlẹ̀ dáadáa.
Kó rinlẹ̀, kó kójú òṣùwọ̀n.
So ó máa ń jẹ owó gan. Tí àwọn tó wà ní mi mọ bí n ṣe máa sọ, àwọn tó bá ṣáà jẹ́ pé bí àwọn tí wọ́n mọ iyì ẹ̀, tó má lè pump owó sí, ó tún máa gba ìju ti tẹ́lẹ̀ lọ, ju movie gan tá à ń wò gan pàápàá.
Èròǹgbà yín nìyẹn.
Ọlọ́run.
So tó bá pè yín sí stage báyìí, ẹ ready àti padà?
Ah, kókó lára ọ̀tá ń lè.
Kò sí nǹkan tó ṣe màmá. Màmá, màmá no go die.
Unless tó bá darúgbó.
Ẹ wá jẹ́ kí n béèrè pé mo mọ̀ wípé nígbà kan bẹ́ ṣe wà lójú gbogbo wa, tá à ń rí yín, tá à ń rí yín dáadáa lọ́tún lọ́sì, ó sì gbà kan táwọn èèyàn tún bẹ̀rẹ̀ sí ní sọ pé, ah, bóyá grandma ò ṣe fíìmù mọ́ o, àǹtí Mọ́túndé ti lọ fẹ̀yìntì. Mo ní mélòó ni iṣẹ́ wa tá a máa fẹ̀yìntì God bless you.
Láago mélòó? Àwọn màámi gan tí mo bá ń bẹ̀ wọ
Wọ́n ẹ̀ fẹ̀yìntì láì ṣe ìjọba alágbádá tó máa. Mo wá wò pé kí làwọn nǹkan tó ṣẹlẹ̀, torí kò clear sáwọn èèyàn kan. Mo dẹ̀ mọ̀ pé period kan náà, àwọn dádì tí wọ́n jẹ́ adé orí wa, wọ́n change address. Ẹ jẹ́ ká lọ bẹ́ẹ̀. Àwọn kan wò pé òkè, ẹ jẹ́ kí n lọ tẹ́ bẹ́ẹ̀dì fáwọn tèmi níbi tí wọ́n ti ń bọ̀. Ṣé nǹkan tó fà á tá a fi rí yín nìyẹn, àbẹ́kọ̀ wò pé jẹ́ kí n sinmi díẹ̀?
Nǹkan tó fà á pọ̀, kí Ọlọ́run má da ìrìn àjò wa rú.
Àmín.
Ẹni tí Ọlọ́run bá fún ní oore ọ̀fẹ́ láti sọ wípé kó máa ṣe, kó máa rí ṣe, kó má ní ìkọsẹ̀, kó má ní ìgbéníjà rárá, kò mọyì. Kò dẹ̀ sí bá a ṣe máa rìn torí wa ò ní mì.
torí òní Bẹ́ẹ̀ni.
Ẹni tó bá ń ba lọ tí gbogbo ẹ̀ bá ń smooth fún, kó check ara ẹ̀ wò.
Ká fura sí i.
Kó fura sí i. No, kó ń gangan fura sí ara ẹ̀.
Tó.
Kò sí bá a ṣe fẹ́ wà láyé tí a ní ní ups and downs.
True.
Ọlọ́run ti ṣe bẹ́ẹ̀. Nǹkan tí màá kọ̀ sọ ni pé màá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Alhamdulilayi.
Iṣẹ́ eré orí ìtàgé, nǹkan tí mo yàn láti ṣe ni. Ó ti wù mí tipẹ́tipẹ́. Látìgbà tí mo ti wà ní kékeré ni mo ti ń wò ó pé àti máa tí máa ka school tọ̀hún, ìsídà kí n máa sọ news lórí tẹlifíṣàn kí gbogbo ayé máa wò mí o.
Kẹ̀kẹ́ Broadcaster.
Nǹkan tí mo ní lọ́kàn gangan gangan nìyẹn. Mi ti ẹ̀ ronú sí pé à ń ṣe tíátà, but along the line ni mo tún wò pé eléyìí náà dẹ̀ tún wù mí o, torí máa ń ṣeré gan, máa ń ṣeré pa gan, mo like eré pa gan. So gbogbo àwọn nǹkan yẹn ni ó fi wù mí. Nígbà tá a dẹ̀ bẹ̀rẹ̀ náà, Ọlọ́run ń gbògo. Mi ò mọ̀ wọn ara mi, mi ò ń ṣe kọjá àyè mi. Nígbà tọ́lọ́run dẹ̀ máa gbé ṣe ẹ̀ dé, ọkọ mi filẹ̀ ṣàṣọbọra, kọ́lọ́run túbọ̀ bá mi fọ̀run kẹ́.
Àmín, àmín.
Àdẹ̀tìgbà yẹn, nǹkan easy fún mi kí n má sọ mí. Ọmọ mẹ́ta lọ́wọ́ mi, ẹ̀yin náà mọ bó ṣe máa rí. Àdẹ̀mọ bí Nàìjíríà ṣe rí.
Ah, máa ṣe bí bàbá, máa ṣe bí ìyá, máa dógún, máa dọ́gbọ̀n.
Ká má tiẹ̀ sọ ń pa yẹn. Then industry wa yìí gangan gangan fúnra rẹ̀ kò encourage èèyàn.
Ó dáa.
Kí ni ká ti gbọ́? A fẹ́ ṣiṣẹ́, ẹ pèèyàn síṣẹ́ Pé kó wá ṣiṣẹ́. A sọ iṣẹ́ wa di èmi àti ẹ mọ́ra.
Man no man.
Man no man. Ó pè mí síṣẹ́, mo wá ṣiṣẹ́. Àǹtí mi, ẹgbẹ́ má bínú, ẹ wo nǹkan tí mo ní fún yín nìyẹn. Mo gbà á gẹ́gẹ́ bíi pé a mọ́ra. Ó pè mí, tó bá pè mí tí n bá wà nílé náà, nǹkan tó fún mi yẹn mi ò lè rí.
Lóòótọ́.
Mo ṣí owó, mo máa rí, ó máa di 10,000, 20,000.
Lẹ́yìn bí ọjọ́ 7, bí ọjọ́ 5.
Kí la fẹ́ fi ṣe? Ọmọ mẹ́ta wà pẹ̀lú mi. Ìyẹn tó wá lọ, àárẹ̀ náà tó wá wọlé dé. Mo ní ìpèníjà fibroid ńgbà yẹn, mi ò tiẹ̀ tètè mọ̀. Kò ṣáà rí i pé bí ìsun ẹ̀jẹ̀ ni every month, 30 days straight, tó ti di pé ó ti wá ń di nǹkan míì. Nígbà tí mo dẹ̀ lọ sí hospital, nǹkan báyìí ló ń ṣe mí, nǹkan báyìí ló ń ṣe mí. Wọ́n ṣe scan, wọ́n ṣe test, wọ́n ṣe gbogbo àwọn, dẹ̀ ní fibroid ni, kán lọ gbé gbogbo ẹ̀ kúrò torí pé
ká lè lọ́ra ẹ̀mí, ká lè du ẹ̀mí.
kí Ara olúwẹ̀ kólúwẹ̀ má tètè sá lọ báyìí.
Bá bẹ́ẹ̀ lọ.
Ọlọ́run dẹ̀ bá mi ṣe ń gbà yẹn torí pé kò sí owó lọ́wọ́ mi. Ṣebí owó téèyàn bá ń pa tó bá pọ̀ ló máa máa tọ́jú inú ẹ̀ tó máa rí mú.
Savings.
Time gbà tí mo fẹ́ lọ ṣe surgery yẹn, kò sí ṣe ń gbá nínú account mi. Ọ̀rẹ́ mi kan tó jẹ́ journalist, ó kàn wá kí mi lónìí, àkílódé, kí ló ṣe báyìí? Máa ṣe surgery, kò sówó, ẹ̀jẹ̀ dẹ̀ sì ń ya lára mi. Báwo mo yẹ fẹ́ ṣe? Ló bá ní à Àpínkẹ́, ò dẹ̀ ń wúrẹ́ ẹ báyìí, ó dẹ̀ jẹ́ ká tọrọ owó fún ẹ lórí Facebook. Mo ní à ayé máa búlúwẹ̀ ẹ pé à pẹ̀lú iṣẹ́ tó ń ṣe, ṣé wọn ò náwó tán kó jọ ni? Ó ní wò ó, better kan bú ẹ ju pé kí ọ̀tá ẹ kú wọ́n wá sọ wípé kí ló dé tí ò sọ̀rọ̀ jáde Nígbà yẹn bó ṣáà ṣe bá mi post ẹ̀ lọ́dún náà lọ́hùn nìyẹn o.
kan kúrò ìṣẹ́jú kan fọlọ́ síta.
Àwọn èèyàn dẹ̀ dìde, wọ́n dáwó fún mi, mo lọ ṣe surgery, ó dẹ̀ wà successful.
Alhamdulillahi.
Ọlọ́run dẹ̀ gba gbogbo ògo. Àmọ́ ṣá, lẹ́yìn ìgbà yẹn, ó wá di kí n máa bẹ àwọn tó jẹ́ colleagues mi, ẹ jọ̀ọ́, ẹ pè mí síṣẹ́, ara mi ti yá, mo ti wà okay. Láwọn tí wọn ò béèrè ibi tólúwẹ̀ wà o, wọn ò béèrè pé bẹ́ńbo ní lágbájá ìwà láti jọ yàtọ̀ sí àwọn kọ̀ọ̀kan o, tó jẹ́ pé mo lè sọ pé a jọ close, tó máa sọ pé àbáwo ni sára ti yá nǹkan kan, tó máa máa pè mí lẹ́ǹkọ̀ọ̀kan bọ̀.
Bó ló bá dé, kí ló ṣe?
Àwọn tó jẹ́ pé ẹ mọ̀, tẹ́tí jíjọ sọ̀rọ̀, tẹ́tí jíjọ ṣiṣẹ́ rí, tẹ́ máa máa tún wá bẹ̀ wọ́n, n tó máa ń yà mí lẹ́nu nínú industry wa nìyẹn.
Tó níbi tí ọ̀rọ̀ yìí ti ń ya yín lẹ́nu náà ló ti ń ya èmi náà lẹ́nu, torí tá a bá ní ká wò ní ẹgbẹ́ eré àgbéléwò yìí, ẹ ti dàgbà sínú ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Báwo ló wá ṣe yẹ kí àwọn tó jẹ́ olùdarí gan ṣe máa ṣe? Nítorí ẹ̀yin nìkan kọ́ lẹ́lẹ́ nírú challenges yìí, àwọn èèyàn kan náà sì ń fèsì ẹ̀. Kódà lẹ́nu mọ́jọ́ 3 yìí gan, wọ́n sì gbégbá pé ókè, ẹ bá wa save actor kan, ẹ bá wa save actor kan. Ṣé kò yẹ kí ẹgbẹ́ gan sọ pé bóyá insurance policy ni o, bóyá owó díẹ̀díẹ̀ la máa máa dá ni o, tẹ́ni ìbá dẹ̀ ti ní ìpèníjà o, ẹ jẹ́ ká fi ràn lọ bá tiẹ̀ máa ya? Kí lẹ fi ipò yẹ kí ẹgbẹ́ gbélé, ètò tó yẹ kán gbélé gangan?
Ẹgbẹ́ TAMPAN ni mo wà. Mi mọ̀ bóyá mo lè dárúkọ.
If you are free, ma.
Inú ẹgbẹ́ TAMPAN ni mo wà, Ogun State branch chairman ni mí ní Mòwe Bàfò. Wọ́n gbé nǹkan kan sílẹ̀ bíi àti bíi máa lọ bíi bóyá 2-3 years báyìí, tó ní ká san owó fún insurance policy, tí gbogbo wa dẹ̀ dìde ń gbà yẹn tá a san owó yẹn. But bí mo ṣe ń sọ̀rọ̀ ń sìn, àwọn orúkọ ti jáde fún àwọn tí wọ́n san owó fún insurance policy yẹn ń gbà yẹn, but ó dà ń pa àwọn kọ̀ọ̀kan ti ń gba certificate wọn pé ok o, kìíní insurance tẹ̀ ṣe rè, kìíní insurance tẹ̀ ṣe rè o, tí mo wò yí pé it's a good development.
Great.
Ṣọ́rọ̀ mi ń yé?
Ó yé mi.
Then àwọn kankan náà wà tí wọ́n ń ṣe láti máa fi sọ wípé bóyá tí èèyàn kan bá ní ìpèníjà àbí tí nǹkan kan bá ṣẹlẹ̀ sẹ́nìkan, ká wò pé báwo ni ó ṣe ṣe sí, tí ó ti ṣẹlẹ̀ ní ibi tèmi wà o.
Ní branch ní Mòwe yẹn.
ní branch Ní branch mi ní Ogun State, Abẹ́òkúta.
Ogun State.
Tí anything bá ṣẹlẹ̀ ní àárín wa, a máa dìde, a máa announce pé nǹkan báyìí ṣe lágbájá báyìí, nǹkan báyìí ṣe. Nǹkan tó ní kálukú bá ní, wọ́n á dìde. Nǹkan tẹ́gbẹ́ náà bá ní, wọ́n á gbé sílẹ̀ láti fi ran ẹnìyẹn lọ́wọ́.
So ìyẹn ti ń ṣẹlẹ̀ báyìí.
Ìyẹn ń ṣẹlẹ̀ báyìí, ìyẹn ń ṣẹlẹ̀ báyìí.
Ẹ mọ̀ pé náà oníkálukú náà ń try ni. Kò sẹ́ni tó ní tán. Èmi ò ń ṣe millionaire. Ọ̀pọ̀lọpọ̀ láàrin wa náà ni ò kì í ṣe millionaire. Àwọn tówó dẹ̀ wà lọ́wọ́ wọn náà, oníkálukú náà wọn náà máa ní ibi tí wọ́n náwó sí lóríṣiríṣi. Tí tó bá ní èèyàn kan nídìí bóyá 5 million sìn, a lè má rí èèyàn kan ní wa tó máa sọ pé òun lè gbé lẹ̀.
Àmọ́ téèyàn bá sọ pé bóyá 5 million, 50,000 lọ́nà 100 àbí lọ́nà 10 gan àbí lọ́nà 20 gan.
Tó bá tabáṣì rẹ̀ àwọn tó máa kólẹ̀ Definitely ó máa dínkù.
Ó ń dínkù. Ó ń dínkù, ó ń dínkù. Òun là ti ń gbọ́ yẹn lẹ́nu Grandma Ọmọ́túndé Ògúndìmú. Mo lérò wípé púpọ̀ ní nǹkan tí ò yé wa àti ń jẹ́ kó yé wa, àbí àwọn náà ti ń jẹ́ kó yé wa àwọn awuyewuye kan tó ń lọ, àbí bó ṣe ríre, àbí bó ṣe ríre. Àgbà ni wọ́n mi, kò sí nǹkan tágbà fẹ́ fi rọ́ọ̀ṣì, wọn gbọ́dọ̀ parọ́, nítorí pé ibi tá àti ẹ̀ mú lọ igan, ayé ti wọnú ara wọn ju pé kéèyàn kan wá sọ wípé orí white, ó pè ní black lọ. Ẹ jẹ́ ká dókè lọ, ẹ jẹ́ ká délé agbára, à ń padà bọ̀.
Ẹ bá wa ká lọ ká jọ gbádùn ètò yìí.
Orúkọ mi ni Àyànwá. Ẹ máa wo ètò Oyinmomo.
Ẹ bá wa ká lọ ká jọ gbádùn ètò yìí.
Ẹ káàbọ̀ padà sórí ètò wa Oyinmomo ṣì ń lọ. You know it, you know the slang. This is where we add what? Honey to the spice of life. Exactly. Grandma Ọmọ́túndé Ògúndìmú, àwọn náà là ń fọ̀rọ̀ jomi tó ro ọ̀rọ̀ pẹ̀lú, tí wọ́n sì ń ṣàlàyé ọ̀pọ̀lọpọ̀. Èmi gan ti rẹ́kọ̀ọ́ kọ́ ń bẹ̀, torí lára nǹkan tí wọ́n sọ ni pé ṣàṣà ènìyàn ló fẹ́ ní bẹ́ẹ̀ tó fẹ́ ló fẹ́ ní lójú ẹni bàbá sí ilé ńkọ́. Wọ́n ní kò díjú, kò ṣe bí ẹni kú, kò tiẹ̀ lè mọ ẹni tó tiẹ̀ máa ra ń káṣí ₦400 láti sọ pé àwo lọ, àwo relé. Àmọ́ bámúbámú ni mo yó, ìwà tí púpọ̀ nu wa ń wù òun náà nìyẹn. Ọlọ́run á fọwọ́ tọ́ wa ní ọkàn láti ṣe kíni, láti wu ìwà rere. Grandma, ẹ wá jẹ́ kí n béèrè. Èmi like ibi tá a sùn dé nípa ọ̀rọ̀ industry wa. Lẹ́nu mọ́jọ́ mẹ́ta yìí náà, àwọn ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ tó yẹ pé kí ìjà tó ṣẹlẹ̀ láàrin lágbájá àti lágbájá, wọ́n ti lórí social media, social media ti di ilé ẹjọ́. Kò wá tiẹ̀ dàbí pé ẹgbẹ́ wa gan ní àwọn tí àwọn alábòójútó. It's like the industry does not have elders tó lè tiẹ̀ caution àwọn ọmọ yẹn pé, "Ah, ìwọ má ṣe báyìí, ìwọ má ṣe báyìí." Àbí torí pé àwọn ọmọ kan ò sínú ẹgbẹ́ ni àwọn ìṣẹ̀lẹ̀ yẹn ṣe máa ń ṣẹlẹ̀? Kí lè rògbà yín?
Iṣẹ́ rí industry wa, èpò ti pọ̀ jù nínú àlùkámà wa. Ní ọdún 10 ni mo lò pẹ̀lú ọ̀gá mi.
Ọdún 10.
Gbáko. Nígbà yẹn, ọ̀gá mi máa sọ fún ẹ pé tó bá pè ẹ́ síṣẹ́ ń bí báyìí, tí wọ́n bá ti ní fún ẹ lówó, ò gbọ́dọ̀ lọ, because tó bá lọ sí, tó bá kúrò nílé, tó náà ń lọ ṣiṣẹ́, tó padà sílé tí ò lè ra kóńgò gàrí kan lọ lé.
Kò tiẹ̀ mú sẹ́nu ara ẹ̀.
Débi pé tó bá délé, wọ́n á sọ wípé, "À, nǹkan tó mú bọ̀ láti ibi iṣẹ́ rẹ̀," pé o ò ní ìdá tí lọ ṣiṣẹ́ yẹn. But nísìnyí, most of àwọn tó ń wọ inú industry wa, àwọn fúnra wọn, àwọn míì, mo gbọ́ wípé wọ́n máa ń kówó wá tó máa fi ń bribe àwọn, bóyá àwọn producer, àwọn director, PM, kán lè máa lò wọ́n síṣẹ́.
director, Tó jẹ́ pé wọn ò dáńtọ́, wọn ò kojú òṣùwọ̀n, wọn ò ṣe professional.
Wọn ò mọ nǹkan kan pa iṣẹ́ yìí. Nǹkan táwọn bá wà ní wípé kí gbogbo ayé ṣáà ti mọ àwọn, Kan lè fi polówó ọjà tó ń tà, because mo believe pọ́jà náà ń tà.
kì í ní fame.
Èmi ò wá mọ́rú ọjà tó ń tà o, àlàlàlà wọn o, àwọn wọn nàjà wọn tó ń tà o.
Grandma, grandma, ẹ jẹ́ ká tì síbẹ̀ yẹn.
So nígbà yẹn, ìbẹ̀rù wà. Nígbà yẹn, tó bá rí ẹni tó bá nídìí iṣẹ́ yìí, wàá kí gẹ́gẹ́ bí ọmọ Yorùbá.
Ìbọ̀wọ̀ wà.
Ìbọ̀wọ̀ fún àgbà wà. Ẹni tó bá wájú, even gan kó ju ẹni yẹn lọ. Àwọn kan wà tí èmi bá lọ́dọ̀ ọ̀gá mi tó jẹ́ wípé contemporaries ni wá.
Set.
Set ni wá, but torí pé mo bá wọn níwájú, senior ni wọ́n jẹ́ sí mi, Mo fún wọn ní ọ̀wọ̀ wọn. Mi ò ń pè wọ́n lórúkọ, àǹtí lágbájá, bọ̀dá lágbájá mò ń pè wọ́n nígbà yẹn. Bọ̀ ní ìsìn, kò sí yẹn mọ́. Ọmọ tó bá ẹlẹ́nu iṣẹ́ gan á rò kéèkì ni.
Tó bá tẹ̀ ti lè gun jíìpù wá.
Á dáa fún ìyá mi. Á wò pé kí ni tó bá jókòó síbì kan, tó bá dé nígbà yẹn, tí àwa bá jókòó síbì kan, tí ẹni tó wà níwájú bá dé àbí àgbàlagbà kan bá dé, a máa dìde, ẹ wá jókòó.
Ẹ̀tọ́ ni Gẹ́gẹ́ bí ọmọ Yorùbá.
Bọ̀ kò ń ṣe tiwọn, wọ́n máa jókòó, máa tọ́sẹ̀ ni, wọ́n máa tiẹ̀ ṣe bẹ́ẹ̀ pé wọ́n rí ẹ débi tán máa kí ẹ. Kò kí ń ṣe wípé kò sí àgbàlagbà tó máa bá wọn wí. Tán bá bá wọn wí náà, ó máa ń di wàhálà ni.
Yóò dàrin fún.
Àwọn tá a dẹ̀ ń sọ yìí náà, ẹsẹ̀ wọn máa gùn, ẹsẹ̀ wọn máa gùn ju ibi tí wọ́n máa dé lọ.
Ìyẹn náà tún wà ń bẹ̀ o.
Àwọn ọmọ tó ń wọnú industry wa ń sìn, wọn ò ṣe é fojú di. Mò ń sọ, mo dẹ̀ fọwọ́ sọ̀yà ẹ̀, wọn ò ṣe é fojú di.
Wọ́n ṣe nununu fún.
Wọn ò ṣe é nununu fún. Torí ẹ̀ ló ṣe dàbẹ́ ń pé ó dà ń pé wọ́n ń wò wọ́n, wọ́n ń ṣe ohun tó wù wọ́n. Màámi á máa sọ nǹkan kan gbà ayé wọn, a kì í pé kọ́mọ ọmọ yìí máa tẹ́ kó má lọ erékìtì, ẹ̀jẹ̀ kó lọ nígbà Yorùbá débẹ̀ ń ojú rẹ̀ ń wá àárí òun lọ̀rọ̀ wọn, because ìsọlẹ́nu tó tiẹ̀ sọ industry wa ìlẹ́nu ó ti pọ̀ jù.
Ó Pọ̀, ó pọ̀.
Ojú ń gbàyàn tì. Tó bá máa mú wọn, tó bá máa bú wọn, wọ́n ń bú gbogbo wa pọ̀ ni.
Ọkọ̀ ẹgbẹ́ kan ni o, a ní the Nigeria movie industry, Nigeria movie industry.
Wọ́n sọ wá di yẹ̀yẹ́ bírítì, wọ́n sọ oríṣiríṣi orúkọ náà ń pè wá. Ayé àtijọ́ ní nínú nígbà táwa bẹ̀rẹ̀ ńgbà yẹn, tá bá wọ, a máa ń ṣe rehearsal, ọ̀gá mi máa ní tó bá ti wọ tight, wọ nǹkan tó máa bò ó. Kì í ṣe gbogbo àwọn ọkùnrin tẹ́ ìdíjọ wà lágbègbè náà gbúdọ̀ máa rí bára ẹ ṣe rí.
Bí Ọlọ́run ṣe construct yẹ.
Torí ọkọ tó máa fẹ́ ẹ.
Tọ́.
O lè sọ pé láàárín àwọn tẹ́ ìdíjọ wà ló máa fẹ́ ẹ, kó má jẹ́ òun ló máa fẹ́ ẹ, kó jẹ́ ọkọ tó máa fẹ́ máa wá láti ìta.
Títa.
Ó gbúdọ̀ mọ̀ pé nǹkan tóun fẹ́ fẹ́ kì í ṣe nǹkan yamayama tó ti pàtẹ́.
Nǹkan ti pàtẹ́.
Wọ́n ṣe máa fi ń kọ́ wa ń gbà yẹn nìyẹn. Bọ́ǹsìn, àwọn ọmọ mélòó ló fẹ́ sọ fún? Ṣé àwọn tó ti bá tó ti gbé intention míì wá sínú industry pé àbáwọn ṣe wà ẹ máa ráwọn míì tó máa pè wípé à, ẹ wò mà, ẹ wò, mo ṣe gbá, mo ṣàwo, mo lè act dáadáa o, ẹ wò, anything, nǹkan tó bá máa gbà la máa fún kinní kan kinní kan.
Bó bá ṣe nǹkan tó bá gbà.
Ẹ wo ẹ nǹkan tó ti gbé wá pé whatever it takes, òun làwọn máa fi ṣe.
Tension yẹn, èròǹgbà wọn takes. Whatever it takes ẹ̀, nǹkan tó dẹ̀ wà lẹ́yìn six ó ju seven lọ.
Nǹkan táwọn bá máa ṣe, káwọn ṣáà tiẹ̀ ti di star kan, ṣáà tiẹ̀ ti mà wọ́n. Ọ̀tọ̀ ní nǹkan, ọ̀tọ̀ ní nǹkan tí wọ́n wá bá wá. Kì í ṣe wípé bóyá iṣẹ́ tíátà yẹn gan jẹ́ iṣẹ́ tí wọ́n fẹ́, ọ̀tọ̀ ní nǹkan tó ń bá wá.
Àmọ́ tá a bá ní ká wò ní side ọ̀dọ̀ àwọn ọkùnrin, a lot of our men have been alleged pé wọ́n máa ń ṣe ìbánilòpọ̀ kí wọ́n tó fúnyàn níṣẹ́. Ṣé mọ̀ nísìnyí, ó ti ń pín sí méjì. Ọ̀tọ̀ lẹ́ni tó gbé intention wá pé n tó bá máa gbà la máa fún. Ẹlòmíì ò gbé intention yẹn wá, àmọ́ gbà tó dórí pápá, wọ́n sọ fún pé ah, wọ́n ṣe é ṣe sọ the star. Mo mọ wọ́n máa ń sọ popular ọ̀rọ̀ kan wá ní sọ the star, àmọ́ àrùn ọ̀gán o. Ṣe mọ̀, ẹlòmíì tó bá dẹ̀ wò pé ah, ìjọ wo lòun tiẹ̀ fẹ́ kúrò níbí, bóyá kí n tiẹ̀ ṣe ṣé ibi ìhà tó kọ sáwọn ọkùnrin náà, ṣe é ṣe pé àwọn ọkùnrin kan náà ló sọ di bó ṣe yẹ kó ṣe máa lọ?
Ah, ọ̀rọ̀ yẹn ó pín sọ́nà méjì.
Ó dà, ẹ já o.
Right now I'm not accosting blame lórí ẹnì kankan. Number one, blame yẹn, màá pàṣẹ sórí ọkùnrin, màá pàṣẹ sórí obìnrin.
Tó.
Bó tilẹ̀ jẹ́ pé mo ní mi ní í ṣe bẹ́ẹ̀.
Ìyẹn ni pé tá a bá bẹ́ràn wí, ẹ̀jẹ̀ abẹ́ràn náà wí.
Ọkùnrin ó ní right láti sọ fún ẹ pé mo fẹ́ fẹ́ ẹ, tí ẹ ní láti sọ wípé mi ò ṣe.
Àbí mo máa ṣe.
Àbí mo máa ṣe. Ṣọ́rọ̀ mi ń yé?
Ó yé mi.
Ọ wá bá mi sìn, ó sọ pé ẹ kinní kan, iṣẹ́ kan, ẹ kinní kan bọ̀, èmi àti ẹ máa jìjọ wà. Má dẹ̀ sọ fún ẹ pé ọ̀gbẹ́ni, tí o bá ti lè fún mi iṣẹ́ ṣe, o dẹ̀ jókòó ẹ̀, kò ń ṣe dandan náà, ìwọ kọ́ lọ́lọ́run tó dá mi.
But torí pé àwọn ọmọbìnrin míì, intention wọn ni wípé sẹ́ àwọn gbúdọ̀ di star by all means possible.
Kí n fi star yẹn gòkè.
Mo ṣáà gbọ́dọ̀ fi gòkè ṣáá ni. Òun ló máa ń ṣe ẹlòmíì. Mo rí ọ̀pọ̀lọpọ̀ tó jẹ́ pé torí irú nǹkan tí ẹ sọ yìí, wọn ò ṣe tíẹ́tà mọ́.
Irú àwa báyìí.
Wọ́n ya dọ́gbọ́n filẹ̀.
Irú àwa báyìí, I will be truthful, acting mo fi bẹ̀rẹ̀ career mi. Àmọ́ nígbà tó ti di fẹ̀yìngbòlẹ̀ grammar school, mo ní mélòó la gan lẹ́nu, mélòó la máa rán, mélòó ní òrùn wa, èèyàn ti di pépà kéèyàn tó di arúgbó ọ̀ṣọ́.
Kí ni nǹkan kan dẹ̀ máa ń ṣẹlẹ̀ tó jẹ́ pé ó máa ń jẹ́ ẹ̀dùn ọkàn fún mi, tó dẹ̀ jẹ́ pé ó yẹ káwọn ọkùnrin wa náà ṣọ́ra, kán ṣọ́ra gidi. Obìnrin ṣòro ṣẹ̀.
Obìnrin gan ṣòro dáyà dé.
Obìnrin ṣòro ṣẹ̀, obìnrin ṣòro ìró dàyàdé. Kì í ṣe gbogbo obìnrin tán bá rí ni wọ́n gbọ́dọ̀ wọlé tì í. Ẹ̀ẹ̀mẹ́ni tó ní nǹkan burúkú lára tó jẹ́ pé tó bá ti súnmọ́ tán báyìí, ó ti tán fónítọ̀hún nìyẹn.
Ó di wúlò.
Wọ́n rò pé àwọn fi ń ṣe ọ̀làjú àbí fáàrí àbí nǹkan ní irọ́ ni.
Fáàrí,
N tó wà ní ọ̀fà tó wà lẹ́yìn ọ̀fà ó jòjé lọ.
Mo lérò wípé àwọn ọkùnrin wa náà ń gbọ́ báyìí, torí gẹ́gẹ́ bọ́rọ̀ tẹ́ ṣe sọ, kò ń ṣe gbogbo obìnrin, tèmi náà mọ̀ pé kò ń ṣe gbogbo obìnrin lèèyàn ń dáyà dé. Ó fara lúgẹ́, ó fara lọ́pẹ̀ ẹ̀ na body go tell you.
Ó ní Ó ní incident kan lọ́dún kan, ó ní ọmọ yẹn kàn wá, wọ́n rò pé dìdìrìn ni, àṣé ó ní mission. Àwọn tó forí gba lọ́dún náà lọ́hùn, wọ́n mọ ibi tára wọn kù sí. Tán bá ń wò mí, àwọn á máa rí pé òótọ́ ni obìnrin yìí máa ń sọ.
Yóò máa já wọn lójẹ.
Ọmọ yẹn wá, ó náà fẹ́ act, ẹ̀dẹ̀ gbá wọlé, ẹ̀dẹ̀ bẹ̀rẹ̀ sí ní pé mọ́ra yín lọ́wọ́ lọ́tún lọ́sì lọ́tún lọ́sì. Ohun tójú wọn rí, àwọn gan ò ní lè sọ.
Ẹlòmíì àti ẹ̀ máa pín àrùn bí ẹni pín bisikíìtì ni, tí wọn ò ní mọ̀ pé ó ṣe ti yẹn wa ni lẹ́ bá ṣe kí ni lẹ́ bá enter the place. Ẹ wo, kó tó di pé a lọ pátápátá lórí ètò yìí, mo mọ̀ pé ẹ ti ń produce. Á ti di mélòó tẹ́ ti produce, àti pé báwo ni financing ẹ ṣe jẹ́? Ṣé ó bọ́ jáde? Ẹ̀ kọ́lọ́ má jẹ́ àjẹgbèsè. Mo mọ̀ pé gbà mí o máa ń kù díẹ̀ káàtó pé téèyàn bá fi ₦1 ṣe, èèyàn lè lọ pa 50 kọ́bọ̀, èèyàn lè pa 70 kọ́bọ̀, kó má tún kún ojú nǹkan tá a fi ṣe.
Iṣẹ́ mẹ́ta ni mo yìí ṣe látìgbà tí mo ti bẹ̀rẹ̀ iṣẹ́, torí pé èmi máa ń ní nǹkan kan lọ́kàn, èyí tí ọ̀gá mi dẹ̀ fi kọ́ wa ni. Èmi ò ń fẹ́ kí n ṣiṣẹ́ kí gbogbo àwọn tó ṣiṣẹ́ fún mi kán má rówó gbà. Mi like ẹ̀. Máa ń lọ sí locations dáadáa, mo dẹ̀ máa ń rí, máa ń gbọ́ nǹkan táwọn èèyàn máa ń sọ, máa ń rí ṣe sí àwọn èèyàn. Ẹlòmíà máa ní iṣẹ́ wo, iṣẹ́ òṣì kò ní tà bó ṣe wà yẹn.
Wọ́n ti fi pèsè.
Torí pé bẹ́ni tó níṣẹ́ ṣe treat wọn ni. Báwo ló ṣe máa ní o fẹ́ fi 500,000 ṣiṣẹ́? Báwo ló ṣe fẹ́ manage ẹ̀?
Láàrin cast, láàrin crew, láàrin equipment, láàrin accommodation, láàrin welfare.
Cast, crew, equipment, Accommodation, oúnjẹ, kò ṣẹ̀ tó wá sanwó fáwọn èèyàn tó ṣiṣẹ́. Báwo ẹjọ́, báwo lẹ ṣe fẹ́ ṣe?
Wọ́n lè ṣe fẹ́ pín in.
Àwọn kan máa wà, wọ́n á wá forí ko ẹ ní sanwó fáwọn crew mi. Àwọn crew yẹn ń gbà mí, àánú wọn máa ń ṣe mí.
Ó tọ́ ni.
Ìjọ 3 ẹlòmíì nù wọn ò ní wẹ̀ nígbà tó ń bá rí ibi sùn sí ní location, wọ́n á lọ máa sùn ní reception Hòtẹ́ẹ̀lì
Sùn sí. Reception hotel. tí ò tún bójú mu.
Tí ò tún bójú mu. 2009 ni mo ṣe last iṣẹ́ mi, Abiyamọ Tòótọ́. Àtìgbà yẹn mi tí ì ṣiṣẹ́ mi because 2012 lọ́kọ mi kú. Látẹ̀dẹ̀ tìgbà yẹn, ìwọ̀nba change tí mò ń manage pẹ̀lú àwọn ọmọ mi ì lè kólẹ̀ láti fi ṣe production, torí pé kì í ṣe iṣẹ́ tí máa ṣe lẹ́sẹ̀kẹsẹ̀ tí máa rówó mi gbà padà.
Owó ẹ̀.
Tó bá yẹ pé nǹkan téèyàn máa kówó lẹ̀ tó máa rówó gbà padà lẹ́sẹ̀kẹsẹ̀ ni, màá ní òkè, màá sáré ṣe. Àwa dẹ̀kẹ̀rẹ́, wọn ò lè kówó fún wa láti fi ṣiṣẹ́.
Ìyẹn àwọn marketers.
Ìyẹn àwọn marketer.
Ṣó nídìí?
Ah, kò yé èmi o, bóyá mi ò ní luck lọ́wọ́ wọn ni o, ká má sọ mí o.
Àbí bóyá wọ́n tọrọ nǹkan lọ́wọ́ yín tẹ́ ẹ lè mú lẹ̀.
Ah, tó ẹnì kankan nù wọn ò tí ì tọrọ anything lọ́wọ́ mi tí mi ò ní o. Mi ò mọ̀ o.
But tábánikà wo advent social media ń sìn, àrí pé púpọ̀ náà àwọn èèyàn gan ti ń boycott marketing, Tó yẹ pé wọ́n ti ní, wọn ò ní very good experiences lọ́dọ̀ àwọn marketer.
Exactly.
Ṣé ẹ ń feel pé bóyá tẹ bá gbìyànjú ẹ, tẹ bá tà sí social media, tẹ bá tà sí online, YouTube àti àwọn ẹ̀rọ ayélujára míì, ṣé ẹ lérò wípé at least abọ́jáde, ẹ lérò ju owó?
Definitely ó máa bọ́ jáde, definitely ó máa bọ́ jáde, but ah, ṣé 700 àbí 1 million mo fẹ́ fi yaṣẹ́?
Iṣẹ́ dẹ̀ ti tẹ̀síwájú dáadáa ju 1 million gan lọ.
Iṣẹ́ ti tẹ̀síwájú. Mi ò ní manage. Ọlọ́run má ṣàyè wá láyé management. Ńgbà tí má dé location, kémi náà fẹ́ báyìí pé mò ń ṣiṣẹ́ lọ́wọ́.
Kéèyàn tiẹ̀ wà relax.
Ẹ̀hẹ́n, kéèyàn wà relax. Kì í ṣe pé màmá ṣiṣẹ́, màmá ẹ̀yìn, ibo ni ọmọ PM yìí wà? Director ẹ̀dẹ̀ bá mi ṣe báyìí. No, tí má kówó mi lẹ̀ tí mo fẹ́ fi ṣiṣẹ́, èèyàn tó bá ṣe bí ẹni tó rí ẹ̀ yí, màá ráyè sọ̀rọ̀ pé iṣẹ́ ẹ̀ ṣunú ṣá. Ah, ṣiṣẹ́ mi náà.
Ẹ máa dábòlẹ̀ fún wọn gan.
Ah, èmi ò ráyè. Bóyá torí ẹ̀ náà ṣe rò pé bóyá olúwẹ̀ burú àbí nǹkan, kì í dẹ́ ṣe pé mo burú.
Ẹ wà principled.
That's just it.
Ẹ wà principled, torí tí n bá ní kí n wò ó, láti ìjọ tá a ti máa ń gbọ́ orúkọ àwọn èèyàn kan pé bóyá wọ́n ṣàṣemáṣe, wọ́n rìnrìn tí ò tọ́, mi ì gbọ́ rí pé wọ́n dárúkọ Ọmọ́túndé Ògúndìmú.
Ẹni kò ní Ẹni kò ní ìyá kò ń dégbò ẹ̀yìn.
Lóòótọ́, ta ni ó bá wò ó?
Ah.
Ẹ ṣe rí i pé ọgbọ́n òpin síbì kan, ọwọ́ ọmọdé ò tó pẹpẹ, tàgbàlagbà gan ọwọ́ kèrègbè. Òun ni ilé ayé tí gbogbo wa ṣe kíni tá a dìjọ ń lò. Grandma, ẹ wò, tí n bá ní kí n dá yín jókòó síbi ká máa béèrè, kémi gan máa kọ́ àwọn ẹ̀kọ́ kan ní ara yín, lẹ́nu yín, àwọn ẹ̀kọ́ tó yẹ pé, ah, àwọn ẹ̀kọ́ tẹ́ ẹ̀ fowó, oh God, ah, àwọn ẹ̀kọ́ tẹ́ ẹ̀ fowó gbà, oh God, yẹ pé ọ̀fẹ́ lẹ́ẹ̀rí nípa ìhùwàsí yín àti bẹ́ẹ̀ ṣe jẹ́. Ẹ mo gbàládùra fún yín wípé àwọn ọmọ yín, àwọn èso tọ́lọ́run fún yín, wọn ò ní rẹ̀ dànù. Ẹ máa jẹ wọn mọ pẹ́pẹ́pẹ́ nínú àlàáfíà àti ìlera.
Àmín, àti
Ẹ wò, tó bá ti di bí i 135 sí 136, ẹ lè pe ǹjẹ́ Gabriel kó ṣe anywhere tó bá wù yín ní ẹ lè sọdá sí ẹ.
Kò sí wàhálà.
gẹ̀ẹ́tì. Lórúkọ gbogbo àwa tí a jọ ṣètò àti aláṣẹ àti olùdarí iléeṣẹ́ AK Media, wọn láàkọlè gbọ́rọ̀ lẹ́nu yín, a gbọ́dọ̀ fi stomach infrastructure ha ẹ̀ ti gẹ̀ẹ́tì.
Kò tiẹ̀ sí bí ṣe bí Nàìjíríà ṣe rí ń sìn.
Ẹ wo, wọ́n ní ẹ̀bùn yìí o, wọ́n ló kéré gan-an ni pé kẹ́ jọ̀ọ́, kẹ́ bá wa fọwọ́ gbà á, kẹ́ má bínú.
Gbogbo ẹ̀ ló ti wọ́n lọ́jà. Wow, ẹ̀yin AK Media, àbí?
Bẹ́ẹ̀ ni mà.
Ẹ ṣé gan ni, mo dúpẹ́ o, ẹ ṣé o. Mo ti bá wọn ṣiṣẹ́ rí náà dáadáa dáadáa. Wọn kàn pè mí mọ́ ni, bóyá tẹ bá bá ń sọ fún wọn kán pè mí.
Wọ́n ti ń gbọ́ báyìí, a ti ń gbọ́.
Ẹ ṣé gan, mo dúpẹ́, inú mi dùn láti wá síbi. Ẹ ṣé gan ni. Iléeṣẹ́ yín ò ní jóná, ọwọ́ yín á túbọ̀ máa lọ sókè. Chairman tí wọ́n ní iléeṣẹ́ ìgangangangan, kọ́lọ́run túbọ̀ fọ̀run kẹ́ wọn.
Àmín.
Kọ́lọ́run túbọ̀ fọ̀run kẹ́ wọn, kọ́lọ́run dá wọn ọmọ sí tí wọ́n fi sílẹ̀. Gbogbo ohun tó filẹ̀ kó má bàjẹ́ lágbára Ọlọ́run. Olóòtú ètò, mo kí ẹ̀yin náà.
Ẹ ṣeun ma.
Lágbára Ọlọ́run, o ò ní dúró sójú kan.
Àmín.
Iwájú iwájú báyìí lọ ọ̀pá ìbìtì ń ré sí. Àtẹ̀yìn tẹ̀ wá láyé ẹ̀yìn kámẹ́rà, lágbára Ọlọ́run kò ní rẹ̀yìn o.
Àmín o.
Kò ní rẹ̀yìn, ẹ̀ ní ṣubú dànù lágbára Ọlọ́run.
Àmín o.
Inú mi dùn láti wà pẹ̀lú yín lénìí. Ẹ ṣé gan ni.
Ma lọ́la aula wàlá kúwàtà ìlàbílà ilẹ̀ ah ò ṣe ah. Ẹ wo, ẹ̀yin tèmi, tá bá ní ká máa ṣe lọ báyìí, àní kú òǹbí, àní jẹ́ kẹ́yìn gan rí nǹkan kan mí ṣe. Àmọ́ níbi tí a máa fi àdàgbà ètò rọ̀ sí lélẹ̀, ó máa ń wù ní kéèyàn jẹran pẹ́ lẹ́nu. Àmọ́ tó fún bá ti bẹ̀rẹ̀ bẹ́ẹ̀, yóò mọ̀ fani, yóò mọ̀ fani, yóò mọ̀ fani, ó ti wá fa débi gẹ́ẹ́ báyìí. Níbi tí a máa fi sí, tá a máa fi há, tó tún ti máa fi di ọ̀sẹ̀ tó ń bọ̀, tá a tún máa gbé àlejò mi. Jẹ́ wọn pé ẹ lè predict wa, ẹni tó bá ń predict wa, ó kàn ń ṣe tiẹ̀ ni. Tá a tún máa fi gbé àlejò míì wá fún yín, yálà adẹ́rìn-pòṣónú ni, eléré eré àgbéléwò ni, dókítà ni, onímọ̀ ẹ̀rọ ni, lọ́ọ̀yà ni, ẹ máa ṣe kíni tẹ́ bá ti ń gbọ́ Oyinmọ́mọ́, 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 ẹ máa bá wa kálọ. Orúkọ tèmi ò yí padà, Olúwadámilọ́lá Ọmọbánirẹ́. Ó dìgbà kan náà.
Ètò yìí gàlágà jù, Oyinmomo. Ètò yìí gàlágà jù, Oyinmomo. Ètò yìí mà.